Kánàkò ni àkọlé fíìmù tí a fẹ́ ṣètúpalẹ̀ fún nínú fọ́nrán yìí. Kí a tó ṣe ìtúpalẹ̀ apá kejì, ẹ jẹ́ kí a kọ́kọ́ ṣe ìtúpalẹ̀ apá kìíní. Ó ṣe pàtàkì, ó ṣe kókó láti ṣàlàyé àwọn orúkọ tí ó jẹyọ nínú fíìmù yìí, pàápàá jùlọ orúkọ olú ẹ̀dá ìtàn fíìmù yìí, ìyẹn ni Ajítòní. Orúkọ yìí gan-an ni ìtàn náà pagbo yíká. Kí wá ní ìtumọ̀ orúkọ náà? Ajítòní jẹ́ orúkọ àbíkú. Ìyẹn ni pé ẹni tí ń bá ń jẹ́ orúkọ yìí ní láti jẹ́ pé àwọn òbí rẹ̀ ti bí i lákàìmọye ìgbà tí ó sì ń kú. Orúkọ yìí ń fi àìláyọ̀lé lórí ìwàláàyè ẹni náà hàn. Lóòótọ́, ó ti jí tòní, a ò mọ̀ bóyá yóò jí lọ́la. Ìtumọ̀ orúkọ náà nìyẹn. Wàyí o, ẹ jẹ́ kí a wá wọ inú fíìmù náà lọ. Fíìmù yìí dá lórí arábìnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ajítòní. Ògbólógbòó àjẹ́ ni, ó sì lágbára púpọ̀. A máa gbéṣẹ́ oko àti àwọn iṣẹ́ mìíràn fún àwọn ènìyàn tí a sì máa san owó ńlá fún wọn. Á gbé iṣẹ́ kékeré fún wọn, á gbé iṣẹ́ kékeré fún àwọn ènìyàn náà, a sì sanwó ńlá fún wọn. Èyí ń jẹ́ kí àwọn tí ó ń bá a ṣiṣẹ́ tí ń bá ń gbéṣẹ́ fún nífẹ̀ẹ́ rẹ̀ púpọ̀, tí wọ́n á sì máa ròyìn rẹ̀ dáadáa. Kódà àwọn ènìyàn á máa ké pe Elédùà pé kí ó jẹ́ kí Ajítòní gbéṣẹ́ fún àwọn, ṣùgbọ́n kò yé wọn pé iṣẹ́ kékeré tó gbé fún wọn lọ́sàn-án tí wọ́n gbowó ńlá lórí ẹ̀ ń bọ̀ wá di iṣẹ́ ńlá lójú àlá fún wọn. Wọ́n á ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára wọn ni. Èyí ló bí àkọlé fíìmù yìí, Kánàkò. Ìyẹn ni pé ẹní bá lu Kánàkò lọ́sàn-án, dandan ni kónítọ̀hún rìnrìn náà lójú àlá. Àwọn bàbá wa mọ̀nìmọ̀nì mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn ní máa ń lo agbára Kánàkò yìí láyé àtijọ́, pàápàá jùlọ àwọn ológun. Wọ́n lè rin ibùsọ̀ tó pọ̀ gan-an láàárín ìṣẹ́jú péréte. Báyìí ni Ajítòní ṣe ń lo agbára búburú rẹ̀ láti fi bayé jẹ́. Bí ó ṣe ń lo ẹ̀jẹ̀ ọmọ tuntun láti fi kún ọdún tí yóò lò lókè eèpẹ̀ ló ń gbẹ̀mí àwọn òṣìṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n bí ó ṣe ń ṣiṣẹ́ ṣiṣẹ́ láabi yìí, gbogbo ìlú ló fẹ́ràn rẹ̀. Wọn ò sì mọ̀ pé òun gan-an ló wà nínú ìgò tí ń jẹ́ jíìnì. Báwo ni ọwọ́ pálábá rẹ̀ yóò ṣe wá ségi? Ǹjẹ́ yóò rí Mojoyin Apọnmità lò báyìí? Àti wípé àdéhùn tó wà láàárín Ajítòní àti àwọn ẹgbẹ́ àgbà rẹ̀ tó ní í ṣe pẹ̀lú pé gbogbo àwọn òṣìṣẹ́ rẹ̀ gbọ́dọ̀ kú kí ìgbà tí wọ́n fún un tó dé. Ta ni yóò gbéná wojú Ajítòní? Ẹ kú ojúlọ́nà apá kejì fíìmù yìí. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì yìí kí ẹ lè mọ àwọn ìgbà tí a bá fi fọ́nrán tuntun léde. Ẹ ṣé o.